Hallelujah. Ògo ni fún orúkọ Olúwa ní òkè ọ̀run, Ọlọ́run tó fún wa ní oore ọ̀fẹ́ láti sùn láyọ̀ tó tún jí wa sí ìmọ́lẹ̀ alààyè láàárọ̀ yìí. Lórúkọ Jésù, oore ọ̀fẹ́ tá a rí gbà náà kò ní dànù lórí ayé wa. Mo kí gbogbo ẹ̀yin olùgbọ́ mi pé ẹ káàárọ̀, ẹ sì kú iṣẹ́ àná, ẹ káàbọ̀ sí wákàtí àdúrà dídùn. Lórúkọ Jésù, ìrìn àjò ọjọ́ òní kò ní mú ẹkún lọ́wọ́ fún wa. Ìwé Ìṣe àwọn Àpọ́stélì orí 12 ẹsẹ̀ 1 àti ẹsẹ̀ 2 títí di ẹsẹ̀ 3 mo fẹ́ kà fún wa láàárọ̀. Lé àkókò ìgbà náà ni Hẹ́rọ́dù ọba sì na ọwọ́ rẹ̀ láti pọ́n àwọn kan lójú nínú ìjọ, ó sì fi idà pa Jákọ́bù arákùnrin Jòhánù. Nígbà tí ó sì rí i pé ó dùn mọ́ àwọn Júù, ó sì nawọ́ mú Pétérù pẹ̀lú, ó sì jẹ́ ìgbà àjọ àìwúkàrà. Hallelujah. Jálẹ̀ ọjọ́ òní, ẹnìkan ń gbóhùn mi tó rí àmì sí gbogbo ẹni tó na ọwọ́ rẹ̀ jáde lọ́nà jíjìn àti nítòsí láti pọ́n ọ lójú, lórúkọ Jésù, kí ọwọ́ wọn kó gbẹ dànù. Hẹ́rọ́dù yìí jẹ́ ọba tí kò mọ Ọlọ́run, ó jẹ́ ọba aláìgbàgbọ́, ó jẹ́ ọba tí kìí fẹ́ gbọ́ ìyìn rere. Nígbà tí àwọn ènìyàn Ọlọ́run tí wọ́n ń ṣe ìyìn rere, ó nawọ́ mú ọ̀kan nínú àwọn ọmọ ẹ̀yìn. Bíbélì pé lé àkókò ìgbà náà lé Hẹ́rọ́dù ọba sì nawọ́ rẹ̀ láti pọ́n àwọn kan lójú nínú ìjọ. Àwọn wo ni àwọn kan? Àwọn ọmọ ẹ̀yìn Kristi, àwọn tí wọ́n ń sọ òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, àwọn tí wọ́n ń wàásù ìgbàlà fún àwọn ènìyàn. Ìwàásù ìgbàlà yìí ni ò dùn mọ́ Hẹ́rọ́dù nínú tó fi bẹ̀rẹ̀ sí í ṣe inúnibíni sí àwọn ọmọ ẹ̀yìn. Gbogbo ẹnikẹ́ni tí ìṣe rẹ̀ ò dùn mọ́, gbogbo ẹnikẹ́ni tí ìwà tó ń hù tàbí ìdàgbàsókè rẹ̀ ò dùn mọ́, tó fẹ́ nawọ́ láti pọ́n ọ lójú tàbí ó nawọ́ láti pọ́n ọ lójú ní ìjáde lọ rẹ lọ́sẹ̀ yìí, kí ọwọ́ rẹ̀ kó gbẹ. Ẹ̀yin ènìyàn Ọlọ́run tí ẹ ní oore ọ̀fẹ́ láti gbọ́ mi, àwọn apọ́nilójú wà, àwọn àkùkọ gàgàrà tí kìí fẹ́ kí ẹlòmíì ọkọ̀. Ọba ní Hẹ́rọ́dù, mi mọ tí àwọn ìránṣẹ́ Ọlọ́run, àwọn àlùfáà Ọlọ́run lè ṣe fún un. Mi mọ tí ìwà wọn lè gbà lọ́wọ́ ọba. Pé wọ́n ń wàásù ìrònúpìwàdà kò mú kúrò nípò ọba o, kò gba nǹkan kan lọ́wọ́ rẹ̀ o, kò gba adé kúrò lórí rẹ̀ o. Síbẹ̀síbẹ̀ náà, ó nawọ́ láti pọ́n wọn lójú. Àwọn èèyàn náà wà bẹ́ẹ̀. Wọ́n ga, wọ́n lọ́lá, wọ́n lówó, wọ́n nípò, wọ́n lórúkọ. Ìwọ tí o sì tún rinṣẹ̀, tí ò ń bẹ Ọlọ́run kó tó jẹ, kó tó mu, wọ́n sì tún dìde ìpọ́njú sí ọ. Gbogbo ẹni tó dìde ìpọ́njú sí ọ ní ìjáde lọ rẹ lọ́sẹ̀ yìí, kí ojú kó pọ́nrú ẹni náà wọlẹ̀, bẹ́ẹ̀ ni náà bá ga kó jábọ́. Gbogbo ẹni tó fira rẹ̀ sípò Hẹ́rọ́dù láti pọ́n iṣẹ́ rẹ lójú, láti pọ́n àwọn ọmọ rẹ lójú, láti pọ́n ọkọ tàbí aya rẹ lójú lónìí, lórúkọ Jésù Olùgbàlà, kí irú ẹni bẹ́ẹ̀ kó jábọ́. Ọwọ́ apọ́nilójú ní orúkọ Jésù lórí ayé rẹ, kí ọwọ́ náà kó ṣègbè. Wàá lọ láyọ̀ lọ́sẹ̀ yìí, lọ́jọ́ òní wàá bọ̀ láyọ̀ ní orúkọ Jésù Olùgbàlà. Gbogbo ohun tí Olúwa dá kó ṣiṣẹ́ fún ìrọ̀rùn rẹ. Ebi ò ní pa, ò ní tọrọ kó tó jẹ, ò ní tọrọ kó tó mu, ìdààmú ò dẹ̀ ní bá ọ, ojú ò ní tì ọ́ lórúkọ Jésù Kristi Olúwa wa. Èmi tí ń tòótọ́, The Reverend Paul Olúwapamílógún Ògúnládé láti inú ìjọ The African Church Good News Parish tó wà ní Mọ́sọ̀rì sínú bus stop Ìlúgùn Kìntà Ìdíàbà Abẹ́òkúta, Ogun State. Kí àlàáfíà Ọlọ́run kó máa bá yín gbé. Àmín.